Mo serious. Ẹgbẹ́ boy ti fresh gan.
Ó ti ṣe nǹkan.
Ìtọ́jú, ọwọ́ ìtọ́jú wà lọ́wọ́ lára ẹ̀.
Wọ́n lé ibo ti pẹ́ náà. Tójú mi ò bá fresh nǹkan.
Ìtọ́jú.
Ìtọ́jú rẹ̀.
Ìtọ́jú. Ó mọ̀ pé tó fi bá ti wà ní ilé ayé èèyàn. Ó máa yàtọ̀. Mo serious, ó máa yàtọ̀.
Èmi kọ́ mọ̀ pé bí kíkọ́ lọ yìí. Obìnrin wò ní.
Bàbá, ṣé ìrọ̀ mo pa ni?
Lórí sọ.
Ó máa yàtọ̀.
Táyọ̀.
Ó máa yàtọ̀.
Kí mo yẹ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ̀ láti ọjọ́ tí mo sẹ́ńtà máa sọ̀rọ̀ kiri rà.
Mo wálé, mo wálé gidi gan ọ̀gá lára. Mo wálé o.
Ọ̀rọ̀ lé nílùú ìkọlọ̀ ṣàánú wa.
Mo wálé o.
Bàbá ṣẹ̀ ní bẹ̀rẹ̀ business báyìí.
Kékeré